Sẹ́rí gbogbo ẹ̀tọ́ tí mi ò fáwọn àbúrò, tí mi ò fáwọn mọ̀lẹ́bí lórí ọ̀rọ̀ lẹ́yìn, àwọn alábàágbé mi lálágbàkó.
Ṣátèmi náà.
Mo tẹ̀lé wọlé rí ni. Ẹ gbalẹ̀ nílé sanwó lé, mo ti tilẹ̀kùn mọ́ yín. And this is the only master key. I change everything, the settings and all. Mo change it.
Secretary.
Yep.
Within me and you, o mọ̀ pé mo ní secret, mo kàn fẹ́ kó o jẹ́wọ́ fún mi. Ó ti ya wèrè rí, àbí?
Pé bóyá mo má dìrì kí má dẹ̀ mọ́.
O lè má jẹ́ nǹkan lẹ ní original wèrè kọ́ ẹ pé jogún ẹ̀ ni mò ń try láti sọ.
Ọ̀yìnrín laṣọ àwẹ̀ ò dúdú pẹ́ẹ́rí, ó dùn mí kò gbóyìnbó ẹ̀yà mùsọ̀rí ò ẹ́ jáde.
Ìyá Ìjẹ̀bú. Orúkọ.
Ìyá Ìjẹ̀bú.
Kíde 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 kó jálẹ̀kùn wọlé, kíde kí ṣe é kí n gbé.
Mo fẹ́ lọ tọ́lẹ̀tì sọ nípa ọwọ́ yín ni kí ìwà kí ló dé?
Kí n ṣe ẹgànnà kan bàjẹ́ bí ọwọ́ òsì wọ́n ń dí ẹni ọpọlọ rẹ rálẹ̀ ni.
Bàbá fún mi kí ìjàre, mo fẹ́ lọ tọ́lẹ̀tì, ẹ̀dẹ̀ sọ fún mi pé kí ni ìgbà tó mi fẹ́ lọ tọ́lẹ̀tì jàre.
Èmi ni mo kọ́lé mi sẹ́rí, èmi ẹ ṣe babaláwo, bẹ́ẹ̀ ni n sì sùn ní sígun, adáhunṣe ni mí, mo jogún oògùn lọ́wọ́ bàbá mi ni.
Ṣe rí wíwá tèmi gangan wá bì torí pé ọ̀rọ̀ ń gbénú mi, mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ wo, ẹ má gbà láyè, ẹ má jọ sọ̀rọ̀ kankan ní o, owó mi ní kókó lẹ, ẹ má gbà láyè o.
Ṣe rí bí ó ṣe wà yìí, wọ́n ti sọyàn gan mọ́dì ni ní òbí aláwàdà adìẹ, àwa ní èso ọmọ tó lárífín, ṣùgbọ́n gbogbo obìnrin tó kó wọnú ilé bàbá ìpátá, gbogbo wọn ní sí lásán wò tí ń sá wọn bí ẹni ń sáná.
Àwọn ní àti kòkù, irú àwọn tẹ́nẹ́ǹtì tó bá gbalé lọ́wọ́ ọ̀rú wọn bá ọ yẹ kí wọ́n sọ láta tútù ni.
Láàrin lọ́dún landlord palava.